Experiment on something, you also know it might be fruitful or fruitless.
Ìwọ náà mọ̀ pé ó lè jáde àbí kó má jáde. Dáàbò o ò nílò àti banújẹ́.
That means you don't need to be disappointed.
Kí ló máa wá ṣe?
Then what will you now do?
Àtúnṣe ní another way.
Then you do another thing, another way.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan nìwọ̀n yẹn.
That is how things are being done.
Ẹni bá ti jẹ́ pé o ti wẹ̀ yàrá tí mo fẹ́ ṣe láyé, blue ló máa mú jáde, tí ò bá mú blue jáde ńkọ́?
But if you now put all your trust in it that what you are about to do, this will be the end result, what if it isn't?
Àwọn bó láti lè bá ìjákulẹ̀ pàdé?
Where are the places we can meet disappointments?
Lórí business wa.
On our business, we might meet disappointment there.
A lè bá ìjákulẹ̀ pàdé mbẹ́. Business tó ń ṣe náà ni.
This business you are doing, the goods you are selling, it is your business.
Ọjà tó ń ta náà ni. Òwò rẹ náà ni. Tó bá ti lọ kú àyálé,
And if you put all your trust in it,
tó lọ ń gbẹ́kẹ̀lé,
and you put all your trust in it,
ó wá ti rò fún ẹ̀dọ̀ lé lórí.
then you've already put everything, your life on it.
Tó bá dòṣù tó ń bọ̀, òun máa fún ẹni 10 million kan láti ṣe kinní kan lórí business ló ń dá lé lórí.
But by next month, I'm going to give you 10 million all on this business you are into.
Tí ò bá rí bẹ́ẹ̀ mọ̀ nǹkan?
What if it isn't?
Ẹnìkan lọ gbà ní mọ́tò.
Someone went to go and collect a car for installment,
Mo lu ẹ̀ 911.
911 on credit.
Mọ́tò yẹn jágajàga báyìí.
And then that bus was not good enough.
Wọ́n wá tà fún olówó pọ́ọ́kú.
And they sold it for him in a very little amount.
Ó wá sanwó díẹ̀ ńbẹ̀.
He now paid little out of it.
Ó wá lọ bá àwọn ọmọ Ìbò tó wà ní Pleasure ní ọ̀nà Abúlé Ẹ̀gbá.
Then he now went to meet the Eastern around Pleasure, Abule Egba.
Wọ́n gbà láwìn engine.
Then they gave him engine for Oh, all the spare part needed for him to pay gradually.
Wọ́n gbà láwìn gbogbo àwọn spare parts. Wọ́n kó táyà mẹ́fà fún.
They gave him six tires.
Ó kó sẹ́sẹ̀ mọ́tò.
He put it in the legs of the car. Of the bus.
Ó gbé lọ sọ́nà tó máa ṣe body.
And he went to the Pameditas.
Mọ́tò wá di brand new one.
Then the bus now was made brand new.
Iṣẹ́ ọjọ́ kan náà ló ṣe.
And the person did only one trip.
Bó ṣe load lóṣòdì.
And he loaded from Oshodi.
Ó sọ fún bí láìmọye Ló ń bá eré bọ̀ láti Òṣòdì.
I told you so many times. He was coming from Oshodi.
Ló dé Ìkẹjà along.
He got to Ikeja along.
Àwọn ọmọ polytechnic tó wà nú ẹsẹ̀ jáde ni.
The one of the children at the polytechnic by the right were just coming.
Bó ṣe pàkánú wọn nìyẹn.
Then he killed one of them.
Àwọn tó kù náà bá ṣubú mọ́tò.
Then the rest just came and they burnt the bus.
Náà bá dáná sun. Owó gbèsè part tó gbà ńkọ́?
All the things he collected in debt, all the bus he has not done paying.
Owó mọ́tò tí ò ti san tán ńkọ́? Àwọn yẹn á fi jì pé àárẹ̀ kan tó ṣẹlẹ̀ máa mú.
All those ones, we they now understand the fact that, oh, we know what happened, take it.
Àwọn olè gba taxi wa kan ní 1984.
The thieves, they collected on our taxes in 1984.
Wọ́n dẹ̀ pa ọ̀rẹ́ wa tó wà á
And they killed our friend that drive it at Igando there.
sí Ìgàndò ńbẹ̀ yẹn. Wọ́n pa.
They killed him.
Mọ́tò yìí dẹ̀ nìyí.
And this car, we collected it in debt
Agbàwìn ẹ̀ ní lọ́wọ́ ọmọ olókè Tèmídìrẹ ní Tápà.
at Tapa.
Bàbá sọ pé ẹ̀yin ará Èkó lè ní.
Then the father said, "You Lagosians, you are thieves.
Wọ́n gbowó mọ́tò mi.
I will collect my own money."
Aránṣẹ́ bẹ bàbá. Kò sí bọ́ọ̀dà fẹ́ fi wọ́n ti gbé mọ́tò, wọ́n ti gba mọ́tò, ó ní rárá.
We went to him, we pleaded, but he refused.
Bàbá ọ̀rẹ́ wa yẹn,
Then that our friend's father
ó ń láti lọ bá bàbá yẹn náà wá láti ẹlẹ́kọ̀ọ̀kan ẹlẹ́kọ̀ọ̀kan wá bá bàbá ní Tápà.
had to go and meet this man from where he was to come and plead on our behalf.
Bàbá yẹn wá, bàbá ọmọ olókè wa ní òun agree.
Then the man now said, okay, he has agreed.
Ohun tó máa ṣe ni pé 504 tóun tó ń lò yẹn tó fi ń ṣe car, òun á gbé fún ọmọ yìí.
What he will do is his own 504 that he is using, that he's using as car, he will give it to the person.
Òun á tà fún náà ni o.
He said he's going to sell it also.
Á wá kọ owó ẹ̀pọ̀ mọ́ ìtàn jí gbé lọ.
Then he will now add the money to the stolen vehicle.
Bàbá yẹn wá gbé mọ́tò yẹn fún wa.
Then the man now gave us this car.
Mo rántí dáadáa, OYP ní nọ́mbà mọ́tò yẹn.
I remember the plate number 0IP.
Àwa lọ kùn sí Jákàndé colour.
Then they now went to paint it in our own Lagos color.
Àwa fi ń ṣiṣẹ́.
And we were using it to work.
Dáfà wa ń sọ, ó wá make sure fi clear ìgbà tó kò fẹ́ ká.
It was almost not enough.
Bàbá ọ̀rẹ́ wa láti gbé Hiace tiẹ̀ gangan tó ń lò lábúlé, ó gbé ránṣẹ́, ẹ máa fi ẹ náà ṣe, ẹ máa fi iná gbòòrò, ẹ máa gbowó ẹ̀ pọ̀.
This man is our friend's father now sent his own bus that we should use it to work in order to pay this debt.
Máa yẹn gbẹ́kẹ̀lé business rẹ̀.
That man put all his hope in his own business.
Ó rò pé ó máa ṣe àṣeyọrí mẹ́.
He thought he would be successful in it, but the car got burnt.
Mọ́tò ẹ jóná. Ọ̀rẹ́ mi, bàbá eléwédú,
My friend that is selling ewedu,
ó ti di pásítọ̀, ó ti kọjá PRO, PRO tiẹ̀ ti kọjá nísìnyí ní Mountain of Fire.
He is now a PRO, more than a PRO at Mountain of Fire.
Ó ti di ó ní senior PRO lòun.
He is now the senior PRO.
Ó dá oko sí Òkè Afáńbí.
He had a farm here at Okeafa.
Iwájú Randok yẹn, igbó ní gbogbo bẹ́ẹ̀ wọ́n fi ń dáko ńgbà yẹn ni.
In front of Randog, they had farmland there.
Òun dẹ̀ bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ nígbà yẹn. Ó ń bá mi ṣiṣẹ́ nígbà Tó bá ti bọ́ọ̀lẹ̀, á lòun lọ òun fẹ́ lọ dáko.
He was working with me then. Whenever he comes down, not working with me, he said he wants to go and farm.
Ó ti dáko ewédú rẹpẹtẹ.
He farmed this Vegetables.
Ó ní pásọ̀ mi.
He said, "My pastor, that if he should make sales on this ewedu, he is going to buy a danfo."
tó bá rí ewédú ta lọ́dún yìí, wọ́n á ra dánfó kan díẹ̀. Kó tó sọ́tàn lẹ́nu báyìí.
Before he finished saying it,
Òjò kan tí àti ẹ̀gbúrò ẹ̀ rárá.
the rain that we never even heard of
Á clear gbogbo ẹ̀ pátápátá.
cleared all the farm produce.
Tí kì bá ṣe òjò tó rọ̀ yẹn ni.
And he said, if not for that rain that fell,
Ó da sọ́kọ́ta, ó da sí bí gbogbo òjò á dẹ̀ palẹ̀.
Then he went to Okota to farm there, everything.
Má kó gbogbo àyà rẹ lé iṣẹ́ rẹ.
Erosion took it away.
Anything can happen. Ibi ò ní ṣẹlẹ̀ síṣẹ́ rẹ o.
Don't put all your trust, all your mind in one business. I pray evil will not befall your business in Jesus' name.
Number two, ọ̀rẹ́.
The second point is friends.
Ìjákulẹ̀ máa ń wá látọ̀dọ̀ ọ̀rẹ́.
Disappointments come from friends.
Ló jẹ́ kí àwọn èèyàn sọ pé ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú.
That is why the Yoruba, they say any betrayed by the friend should not take, should not be annoyed.
Ẹni abínibí gan máa ń dání.
That even family blood relatives do disappoint.
Ó lè níjàkulẹ̀ ẹbí ẹ̀ mo sọ ti fásà nísì.
That is what I said about Mama Fata and Babangida.
Ṣèbọ̀ rẹ̀ ni wọ́n.
They are both friends.
Ok, kí ló dé tí mama fásà kan fẹ́ gba ìjọba lọ́wọ́ ọ̀rẹ́?
But initially, what is the reason why Mama Fasa wanted to plan coup for Babangida?
Kí ló dé tó wò tó àṣírí ìdìtẹ̀ yìí gbàjọba fún ọ̀rẹ́ tiẹ̀?
Why didn't you reveal the secret of the coup to Babangida?
Therefore, ó máa ń rí bẹ́ẹ̀.
It's like so from friends.
Látọ̀dọ̀ ọ̀rẹ́. Number three, látọ̀dọ̀ ẹbí.
The third point, from family relatives.
Bàbá rẹ gan lè dà ọ́.
Your father can disappoint you.
Ìyá rẹ gan ó lè já ikú.
Even your mother can disappoint you.
Mò ń gbọ́ kan, ta ló ń sọ fún mi, ṣé wọ́n kọ́ ní àbẹ́ nìkan?
Heard about one, someone was telling me.
Wọn lọmọ kan wà lóyìnbó.
They said there is a child that's abroad and was sending money down home to build house.
Ó wá ń send owó sí bàbá ẹ̀ pé kó bá òun kọ́lé. Instead kí bàbá fowó kọ́lé,
Instead of the man to build house for him,
ìyàwó kẹ́lẹ́ ló lọ fẹ́ àkìlọ́ fẹ́. Ó lọ fowó ọmọ yẹn fẹ́ yàwó.
he used the money to go and marry a new bride.
Lọmọ bá padà dé.
Then the child came back.
Ilé dà, ilẹ̀ dà?
Where is the house? Where is the land?
Ó níyàwó lòún fẹ́.
He said he married.
Kí lẹ sọ pé ọmọ yẹn tiẹ̀ ṣe só kọ bàbá ẹ̀ náà kí ló sọ?
Ó mú lọ sí oṣù ẹ̀sìn.
Ok, ẹ̀hẹ́n, mo fẹ́ rántí náà ni. Ó bá lọ fọlọ́pàá gbé bàbá ẹ̀.
Then he now used police to apprehend his father.
Àwọn èèyàn wá sọ pé, "Ah, ah, ọmọ láti fọlọ́pàá mú, ó ṣe láti fọlọ́pàá mú bàbá ẹ̀."
Then people are now saying, why will he arrest his father?
Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn.
Can you see something like that?
Kò síbi tí ò ti lè wá.
There is nowhere disappointment can't come.
Ọ̀gá ńkọ́?
Even what about your boss?
Ọ̀gá èèyàn
Someone's boss that has promised you, has promised you, I am going to establish you.
tó ti lérí fún ẹ, ó ti pinnu fún ẹ, wọ́n á establish ẹ. Ó dẹ̀ sín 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 sín.
And you labored under this man, you served him.
Ó yẹ kó tàkókò tó yẹ kó ya iṣẹ́ kó ya gbá fún ẹ.
The time of your own freedom for you to be separated,
Ó kàn wá ọ̀nà láti fi ẹ̀sùn kan síwájú rẹ̀.
and he just find a way to put some little excuses.
Wọ́n á wá bẹ́ẹ̀tì.
And they will now beg him.
Aláyé alóhùn ṣe fún mi, á ní ó máa lọ ni.
He will say, "No, I am not going to accept."
He have to go back to abúlé, go back to village.
Pé o ní láti padà lọ sí ìlú rẹ̀.
That's how you have been stealing for long.
O ti ń jalè tipẹ́.
I just discover it now.
Mo ṣẹ̀ rí nísìnyí ni.
I will not do that thing again.
Mi ò ní ràn ẹ́ lọ́wọ́ mọ́.
He has already broke the covenant.
Ó ti bà ìlérí yẹn jẹ́.
Therefore, I have to break the covenant too.
Nísìnyí ìlérí tèmi náà ní fún mo ti bàjẹ́.
Irọ́ ni o.
It's their life.
Torí tó fẹ́ ṣe fún yẹn ni
All because of what he intended to do for this person.
ló jẹ́ kó já kulẹ̀ bẹ́ẹ̀.
That is the reason the person was disappointed.
Bákan náà ni ọkọ rẹ lè já ẹ kulẹ̀.
Likewise, your husband can disappoint you.
Ọkọ rẹ lè disappoint rẹ.
Your husband can disappoint you.
Ìyàwó rẹ lè disappoint rẹ.
Your wife can disappoint you.
Bó ṣe jẹ́ nìyẹn.
That is how it is.
Bíbélì sọ fún Anú Mátí orí 10.
The Bible told us in the book of Matthew chapter 10, verse 36,
Ẹsẹ̀ 36. Ó ní ará ilé ènìyàn ni ọ̀tá rẹ̀.
that your household are also your enemy.
Ó lè já ẹ kulẹ̀.
They can disappoint There is nothing that cannot happen.
Kò sí kan tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ wa.
Let us round up.
Kí la lè ṣe
What can we do?
tí a fi ní ní ìjákulẹ̀?
What to do so that we won't have disappointment?
Kí làwọn kan tá a lè ṣe?
What are the steps we can take?
Number one,
The first one,
má máa wà dejected tó bá wà disappointed.
Don't be dejected when you are disappointed.
Ìyẹn ni pé má rẹ̀wẹ̀sì.
That means don't feel weary.
Má jọ̀gọ̀nù.
Don't be dejected.
Má lọ máa kárí sọ.
Then don't just go and be wailing somewhere.
Ayé ò parẹ́.
And the life is not end. Hasn't ended.
Life still continue.
Life continue.
Ẹ má tí wọ́n bá disappoint yẹ lọ́nà tàbí ọ̀nà mìíràn, má parí, má rò pé ó parí síbẹ̀.
If you have been disappointed in one way or the other, don't think that is the end.
Àwọn tó lọ ń para wọn, kí ló fẹ́? Ẹnìkan náà wà sálẹ̀ bí ngbà kan náà tó ló fẹ́ para wọn.
Those committing suicide, I don't know why they are committing suicide. There's someone at the down here that wanted to commit suicide also.
Tí mo lọ wàásù fún.
I went there to preach for him.
Ẹ̀yìn ẹ̀ ló ṣẹ̀ wá bá mi kó fẹ́ kó lọ sílé òun.
Like after then, he now came to meet me that he wants to back to his new house.
Ibi tí sísá ọlá ìtàn jókòó sí yẹn.
That place that our mommy Adedura sits, that is where we sat that day.
Bẹ́ẹ̀ la jókòó sí lọ́jọ́ yẹn. Ó wá ń rẹ́rìn.
Then he was now laughing.
Ó ló ní ẹni ìsín o.
I said, "That is it."
Tó bá ti parẹ́ lọ́jọ́ yẹn pé ilé tó wá ń sọ fún mi kó fẹ́ kó lọ, ṣé wàá lè kó lọ lé yẹn mọ́?
I mean, you already committed suicide, then will you be able to move to this new apartment you just got?
Therefore, má rò pé ó ti parí.
I don't think everything is over.
Kò tí ì parí.
It isn't.
Tó bá níjàkulẹ̀,
If you are disappointed,
ohun tó tún lè ṣe leléyìí tó fi ní máa níjàkulẹ̀.
this is another thing you can do. And you may feel disappointed.
Máa wo Jésù.
Look unto Jesus.
Máa wo Jésù.
Look unto Jesus.
Hébérù yẹn sọ fún wa bẹ́ẹ̀.
The Hebrew told us.
Ó ní ẹ máa wo Kristi olùpilẹ̀ṣẹ̀ àtàláṣepé ìgbàgbọ́.
Look unto Christ,
The author and the You see, máa wo Jésù.
author and finisher of our faith. Look unto Jesus.
Máa wo ìjákulẹ̀ yẹn mọ́.
Don't look at disappointment anymore.
Máa wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn mọ́.
Don't look at the things that have passed.
Wọ́n gbójú kúrò ńbẹ̀.
You take your eyes off it and be looking unto Jesus.
Kó máa wo Jésù. That's number two.
That's one point.
Number three, forget the past.
Third point. Gbàgbé ìṣẹ̀lẹ̀ àtẹ̀yìn.
Ohun tó ṣẹlẹ̀ kọjá yẹn, ìwọ gbàgbé ẹ̀.
Forget the past events.
Ju yẹn jẹ́ kó di àfìsẹ́yìn eégún aláré ń fi sọ.
Let those be bygones.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lójú nínú ìrìnàjò wa yìí.
There is nothing that can't happen in this our journey.
Ìwọ gbójú kúrò ńbẹ̀.
You leave, forget all those.
Ìwọ gbàgbé ẹ̀.
You forget them.
Torí tó o bá gbàgbé ẹ̀, ó máa fún wa problem lọ́jọ́ iwájú.
Because if you don't forget them, it will give us problem in future.
Èyí tó kọjá yẹn ò ṣeé ṣàtúnṣe mọ́.
The bygones can be restituted.
Tiwájú ni kó o múra sí.
Only the future.
Má jókòó síbẹ̀ yẹn mọ́.
Don't sit at that place anymore.
Má jókòó sí ìjákulẹ̀ tàná.
Don't sit at yesterday's disappointment.
Ìmíì ní kó o tó bẹ̀rẹ̀.
You should start afresh.
A sọ fún Jeremiah, lọ sí ilé amọ̀kòkò.
We told Jeremiah, go to the clay maker, potter.
Potter. Lọ sí ilé amọ̀kòkò.
Go to the potter.
Ó mọṣẹ́ kan lọ́wọ́.
He's molding something.
Ó nígbà tó ń dẹ̀ débẹ̀, ó ní kó mọ ìkòkò kan lọ́wọ́.
He said when he got there, he said he was molding a pot
Kíní ẹ̀ dẹ̀ jábọ́, amọ̀ ẹ̀ dẹ̀ jábọ́ lọ́wọ́ ẹ̀.
and the thing broke.
Clay yẹn jábọ́ lọ́wọ́ ẹ̀.
The clay broke.
Ó wá bàjẹ́.
Then now got destroyed.
Ó wá fi mọ nǹkan míì.
Then he now used to mold something different.
Yẹn ni pé ó change mind ẹ̀.
That means the person changed the mind.
Kò mọ the same kíní yẹn mọ́.
If what he was molding before, he changed his mind on.
Ó wá mọ another thing.
He now molded something different.
Láìpọ̀ gbàgbé nípa tẹ̀yìn.
Like forget all the bygones.
Tá a bá ṣubú, a kì í mọ ẹrù dì.
If we don't fall, we won't know how to put our bloads in order.
Bó ṣe mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti níjàkulẹ̀ láwọn ọ̀nà kan.
I know that so many of us who have been disappointed in so many ways.
Ẹ má jókòó síbẹ̀ kẹ́ ẹ máa sunkún.
Do not stay in that particular spot and be crying.
Ẹ dìde kẹ́ ẹ tún ẹrù yìí dì.
Rise up and restructure yourself.
Ẹ ó ní orin kan sọ pé, ìlérí rere ní èyí jẹ́ fún àwọn èrò mímọ́ lọ́nà tí ẹrù pa tó sì ń wá sí mi, oore ọ̀fẹ́ mi tó fún ọ.
A songwriter said,
You see, ó ní tó bá ó ní láàárín làálàá, ó bó bá tilẹ̀ ṣubú.
"My grace is sufficient for you." He said, in your trials and travails, even if you fall,
Láàárín ire ìje tí iye.
when you journey, even weariness now make fall.
Bí ààrẹ tilẹ̀ mú ọ ṣubú, tún dídé kó sì tẹ̀síwájú.
Rise up and proceed.
Oore. Dábọ̀ tó bá ti níjàkulẹ̀ yẹ wọ́n tún dìde.
That means if you are disappointed or you fall, you rise to your feet again.
A máa ń sọ̀rọ̀ ẹ nílẹ̀ Yorùbá.
We used to say in Yoruba land,
Ẹni wẹ̀yìn ló wẹ̀gàn.
anyone that looks back is looking at reproach.
Kí ni ìparí ẹ̀? Ẹni wẹ̀yìn ló wẹ̀gàn. Ìpàkọ́ lójú òtì. Ó sì jẹ́ nìyẹn. Wọ́n ló ń wẹ̀yìn.
If you are the one looking at the bygones, let them be abusing you at the back.
Ló ń wẹ̀gàn. Jẹ́ ká máa bú ẹlẹ́yìn, ìpàkọ́ lójú máa tì.
That is their problem.
Number four.
Fourth point.
Ẹni ìjákulẹ̀, ẹni ìforísọ́pọ̀n kan tó bá rí, count it as joy.
Any disappointment, any disappointment that you pass through, count them as joy.
Ayọ̀. Ẹ máa wulẹ̀ ọ̀ ní máa wulẹ̀ bí ẹni ẹnìkan sọ pé ẹ̀rín ni n ò fi rín, ẹ̀rín ni n ò fi rín, ohun ayé ti rò pé yóò gbomi lójú mi, ẹ̀rín ni n ò fi rín. Ẹni ìdojúkọ tó bá ní, ẹni ìjákulẹ̀ tó bá ní, ẹni ìdójútì tó bá ní, ẹni yẹ̀yẹ́ tó bá ti ní, count all ayọ̀.
Any disappointment that you see, any disappointment that you meet, any shame you pass through, any mockery you pass through, ẹ̀ka gbogbo ẹ̀ to joy.
Ọmọ náà kì í kárí sọ.
Children of God don't feel disappointed, no matter how bad, how wicked it is.
Bó ṣe kó le tó, bó ṣe kó burú tó. A sì sábà rí lójú wọn.
We don't usually see it in their face.
Ayọ̀ ló máa kà sí.
You count everything to be joy.
Number five.
The